Sí ọ, ìwọ gbáyé ń dọ́gì, o tún wá sídìí ayé síta, ìwọ kiss and tell.
Ẹ tó láyé, ẹbọ yìí mo gbé wá o.
Ayé kọ̀dí sí ọ, ìwọ gbáyé ń dọ́gì, o tún wá sídìí ayé síta, ìwọ kiss and tell.
Mi kí ṣàǹtẹ̀. Ṣé mi mo ní ká yí ọkọ̀ dé sí mi? Ṣé máa wo fùrọ̀ bàbá yìí ní kẹ́pọ̀ mọ́? Ọ̀dà tó bá bí ọ̀rẹ́ oṣù mọ́ mi, ìfọ̀ǹgì lórí.
Lọ́tẹ̀ yìí, èmi ò wá ní kọ̀dí sí ọ, màá ṣí àyà hàn ẹ́ ni.
Gbèsè dé.
Ẹ dákun, ẹ ṣàánú mi.
Yé! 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 Mo gbé mo lè mo gbé mo torí ọmú bẹ̀bọ̀ jẹ́. Ọ̀dà ẹ mú mi lọ́tẹ̀ yìí, mò ń padà bọ̀.
Goodbye.